Jẹ́ kìkì ọ̀rọ̀.
Bàbá màmá yín rédíò ẹ̀.
Wọ́n mọ̀ pàṣẹ ọ̀rọ̀ sínú ayé àwọn ọmọ ẹlòmíín.
Kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn tó ń rú ẹ lójú ajílùkù.
Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ dẹ̀ ń gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn.
Ní ọ̀rọ̀ Ọlọ́run tànàbí iná ń fún wa gbọ́ ló.
Kan tó bá dàbí òkè ìṣòro, Ọlọ́run ó dẹ̀ tún bá wọn bí yá rẹ̀.
Àgèlò èmi aláyọ̀mọ́ náà tẹ̀sí fáyìn.
Gbogbo àwọn olùgbọ́ wa láàárọ̀ yìí tó fi dórí ẹnì kọ̀ọ̀kan wa náà.
Tẹnukọ́ rárá ni mo fi
Ọlọ́run kó wọlé àlùbáríkà ọjọ́ tòní.
kọ́ni lọ́gbọ́n.
Ọjọ́ Jímọ̀ olóyin.
Gbọ̀wọ́ ètò ẹ̀ òní.
Ọ̀nà àwọn ọjọ́ tó lágbára lórí.
Aláwùrọ̀ kì í aláwùmá mi.
Àìní kó Ọlọ́run á fi bí Ọlọ́run. Dákun kó jọ kó pàṣẹ rọ̀ sínú ayé kálukú ẹnì kọ̀ọ̀kan wa.
Àjùkà mi lè jájọ.
Gbogbo ọ̀nà tí bàtà ń tà tó ń gbà tó fi ń ta wálẹ̀.
Lágẹ̀lú nẹ́tí
Kan ń bẹ látara àlàáfíà ní.
wá lágẹ̀lú.
Àwọn míì mí àmì kàn lórí ọmọ.
Jáde wá.
Àwọn míì ń sun ẹkún lórí iṣẹ́ wọn tó ti fẹ́ dìṣẹ́. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ọ̀nà tí bàtà ń gbà tó fi ń ta kálukú lẹ́sẹ̀, ọba tó jẹ́ Ọlọ́run.
Báyìí kọ̀ọ̀kan.
Láàrin á fi bì ọ́. Ṣe ìbẹ́ nìkọ̀ọ̀kan wa bu òróró ìtura sí.
Tó bá ṣẹ̀dá Ọlọ́run yìí bàbá mo gbóṣùbà mi fàájì olùkọ́ ààyè.
Tó gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ eléyìí tí mò ń bá bọ̀ wẹ́rẹ́ dì wẹ́rẹ́.
Ọba tó dára ẹ̀ tó fira ẹ̀ pamọ́.
Ìjẹ́ lórúkọ àbáwá ìmáàmù tilẹ̀ Ìbàdàn
Fàmọ́ àti wàhálà
àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá.
àsọmọ Ọlọ́run tó tún tẹ̀.
DJ Spider ibi tó bá wà kọ́ máa bọ̀ ní pápápá.
Kò mọ ibi tó pín sí. Kò sí rẹ̀ níbí kan. Ọlọ́run má jẹ́ iye pé ọba rẹ̀.
T-Rain on the mix.
Mi ò rí Ọlọ́run èyí rí ọba tó tọ́.
Ǹjẹ́ lórúkọ adániwáyé náà ni mo fi ń bẹ̀ wá. Òun ni mo fi ń rọ̀ wá láàárọ̀ yìí.
Èyí rí ọba tó tọ́ Ọlọ́run ìyanu.
Mo sì fi ń kí wa káàbọ̀ sí ìkànnì ti Lágelú
Ọba tó tọ́ Ọlọ́run ìyanu.
96.7 FM òkè gàjòkè.
Ọba tó ń gbọ́ bá dépò mo kọrin kí. Mo wá rí fọ́ba téèyàn ń kọ́ jí kí.
Kì í káàbọ̀ sórí ètò tá a pè ní Ìràwọ̀ Islam.
Téèyàn ń kọ́ jí kí ta náwó méjì sókè tàbí kí. Ìdúró tí kúnlẹ̀ mi mú fi.
Gbogbo àwọn bàbá wa pátá tá a lè ṣe ká má kí lórí ètò yìí.
Nítorí iṣẹ́ ọwọ́ rẹ̀ fákìkì òṣùbà mi fọ́.
Sheikh Abdulbari Adétúnjì.
Ayé ń kì láwọn orí tó fara mọ́ káàkì.
Dr. Sheikh Abdulrahman Salaudeen Ọ̀pá Musa.
Tabaraka mọ́lá àlàkàlùkì a'udhu bi rabbil
Sheikh Abdulwahid Ọlátẹ́jú Ọlánàṣẹ.
khalqi.
Abdulkadir Olúnládé. Abdulkabir Jalároro.
Mo ṣe tó tọ̀ lọ́hùn la
Mo kí pé èkó ìwọ̀ ọjọ́ ńlá lónìí.
tó ga jù ní kíkí.
Mo ti kí àwọn ìmáàmù ìmáàmù. Dáni wáyé fi di àwọn àyè kọ̀ọ̀kan mú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá.
Àkíbáwá Ọlọ́run ní gbòde aláṣẹ
Ọlọ́run kó dákun kó jọ ọ́. Ọ̀pọ̀ jimá kọ́lọ́n jẹ́ ká ṣe nínú ayé.
Ọba tó tọ́ lọ́hùn
Haji Muhammadu Saheed Atura worldwide.
Ọlọ́run mọ́tò
Àríkà ọjọ́ ńlá o.
tí mò ń ṣe.
Àyè tẹ̀ bá wà láàárọ̀ yìí.
Olóòtú ayé olùfara.
Ṣe jimá tòní lópin fẹ́nìkọ̀ọ̀kan wa nù ayé.
Ajagun ṣẹ́gun tí kì í ṣeun tì. Adánitóni tí kì í pani tì. Àdìgbàrò ọba sá.
Alhaji Nurudeen Ọlá Bello látòní àsán nílẹ̀ Ìbàdàn.
Àdìgbàrò ọba sá tì. Ọba tó lákàtà tó tún lápìtì. Ẹ má ro kúrò ọba tó kú tì. Ẹ̀dá ló ń gbọ́ Ọlọ́run gbogbo tì.
Ọlọ́run ò ṣe é.
Bá orúkọ rẹ̀ sátì. Sẹ́kúndẹ̀rín mo kí olù.
Bá kìkì tán.
Ìfẹ̀yìntì ṣe bí wọ́n mo fẹ̀yìn.
Aláàánú àtàlágbára.
Èhé làǹtì làǹtì mo bá gbórin làǹtì. Ayé mi bá ń dára láì lòdì.
Fi àkókò yìí kí àwọn ọlọ́jọ́ ìbí.
Ayé mo fẹ̀yìntì ọ̀tá tó fẹ́ràn ráyè.
Gbogbo àwọn yẹn la fi mọ jẹ fún gbogbo àwọn tó ní nǹkan ayọ̀ ṣe lópin ọ̀sẹ̀ yìí. Kọlọ́run kó dákun kó jọ ọ̀nà ọ̀la ńlá rẹ̀, gbogbo ọjọ́ ayọ̀ kálukú, Ọlọ́run má bá wa da ìbànújẹ́ papọ̀ mọ́. Gbogbo ẹni tó ní nǹkan ayọ̀ ṣe, má jẹ́ ó di nǹkan ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́.
Ọba tó tọ́ lọ́hùn yanu. Kábíyèsí mo kálá àfin lọ́run. Ọba aláṣẹ láyé àti lọ́run. Kò má sí irú Ọlọ́run àfọlọ́run. Kò sẹ́ni náà tó tún lè sọ lọ́run. Lẹ́yìn àfọlọ́run apàṣẹ nílẹ̀ ní apàṣẹ lọ́run.
Sheikh Ahmad Bilal
Aṣọ àṣẹ màlọ́ lọ́run.
Àlééfà
Ó dókè méje ẹ̀wà mi Ọlọ́run.
Grand Chief Imam tìlú Èrúwà.
Èèmọ̀ lọ́lọ́run. Ọjọ́
Àyájọ́ ọjọ́ òní náà lọ́jọ́ òbí.
àwa kù méje là ń ṣe fún
Kò ṣe ọ̀la.
Tọ́lọ́hún ọ̀dọ́mọ Ádámọ̀ òun kùn wá lóhùn.
Bákan náà, ilẹ̀ àṣìṣe ọmọ láàánú.
Òun kùn wá lóhùn.
Absalami ọmọ láàánú.
Bébè ní ohun.
Tààjọ máa wà nínú kolo yìí lọ́sẹ̀ọ̀sẹ̀. Àyájọ́ ọjọ́ tòní náà ti ṣe ọjọ́ kẹta nínú oṣù keje.
Kò sẹ́ni tó ní bùkátà tọ́lọ́.
Àyájọ́ ọjọ́ ìbí tọmọ láàánú náà. Ọlọ́run mo dúpẹ́ o.
Ẹkùn rẹ̀ tọ́lọ́hún.
Jẹ́ gbogbo yẹn ṣọ̀pọ̀ ọdún náà ayé o.
Tọ́lọ́hún àtẹ̀yàn tó wà níbẹ̀.
Yàwó má fi rántí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run.
Tọ́lọ́hún àlejòónú tó wà níbẹ̀.
Gbogbo àǹfààní tó wá fún wa pátá tí ṣe ẹ̀bùn.
Tọ́lọ́hún gbogbo ẹyẹ tó wà níbẹ̀.
Jẹ́ ká rogo náà lòdọ̀jọ́ alẹ́.
Tó wà níbẹ̀. Tọ́lọ́hún.
Abiyamọ tó bá mi ṣàmì fún wọn láàárọ̀ yìí.
Tọ́lọ́hún.
Àwọn ọmọ tiyín náà ò ní ṣẹrú nú ayé.
Ọlọ́hun o. Mo wá pẹ́ dẹ́.
Àlùbáríkà wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́ lọ́hùn.
Ẹ sọ pé kò sọ́lọ́hún.
Ọba tí ò ní gbàmọ̀ràn lọ́wọ́ ẹnikẹ́ni kò ní gbàṣẹ́ níbikíbi kó tó ṣe ohunkóhun.
Ọba tó
Tó bá gùn wá lẹ́ẹ̀mẹ́ta dàgbà tá a dógbó tá a dàgbà gẹ̀rẹ̀jẹ̀. Ta ni ó bí Ọlọ́run?
Jẹ́ méjì méjì o.
Tó bá fún wa lálàáfíà tó tún wá pọ̀ ju ọjọ́ ayé wa lọ, ta ni ó bí ẹ́?
Ó ní kílẹ̀ kejì.
Tó bá fún wa lárísìkí tó ṣe ò padà gbẹ̀yìn ẹ̀bí tí òkú kéré mọ́, ta ni ó béèrè lọ́dọ̀ rẹ Ọlọ́run?
Kejì ọba tó dọ́gbọ̀ kejì ó dọ́kùnrin obìnrin.
Ohun tá a tọrọ yìí pátá. Má hàn náà rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Etí fún wa méjì méjì.
Wọ́n wà torí pọ́run wa ó da Ọlọ́run má balẹ̀ ayé wa jẹ́.
Ó dá olówó fọlọ́sì.
Torí páyé wa ó da má hàn náà rún fún wọn lọ.
Lè rẹ́ ní kejì.
Àtayé àtọ̀run fún gbogbo ẹ̀ ṣe sàrà àfẹ́ nìkọ̀ọ̀kan.
Kejì òun ló dọ́.
Wàlà haúlá wàlà quwwata illa billahi.
Bá mú àforùsì kejì ọba tó dá omi sí kejì mi ò jẹ́ bá
Alright. Ṣe gbogbo ẹ̀ ní pápápá láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ yára lọ sábàlá kí lọ́lọ́run wí kí lànábì sọ. Nígbà tí mo bá padà dé,
Ọlọ́run wẹ́nì kejì láéláé.
a máa sún síwájú sí èyí tó kàn nú ètò.
Ìlàyé Ọlọ́run ò pé méjì o.
Mọ́jú gbogbo ẹ̀ lọ, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láàárọ̀ yìí o. Àǹfààní olówó iyebíye míì ta ní. Agbára kọ́ o, ìmọ̀sí kọ́. Àánú làrígbà tún dá padà sọ́dọ̀ ọba tó ní. Máa tún lajú sáàrin àwọn alààyè láàárọ̀ yìí.
Ìyanu àwọn ìyanu
Ọba tí òjò fààyè ó bá wa. Ọba tí ò jẹ́ kí mọ̀ọ́ta ó ṣẹ lórí wa.
ìyanu etí imú rẹ̀ ìyanu
Ọba tí ò jẹ́ ká dẹni àkọlẹ̀ bò.
ìyanu etí
Gbogbo ẹni tí ò tí ì mọ́lé kálukú wa má jẹ́ wọ́n fẹ́ kún mọ́lé wa Ọlọ́run.
ìyanu.
Wàlá haúlá wàlá quwwata illa billahi al-azim.
Fún wa ló gbàṣẹ.
Gbogbo mùsùlùmí àgbáńlá ayé báríkà jimá. Àpò ìwọ ọjọ́ ńlá lónìí.
Fún wa ló gbàṣẹ.
Abala kí lọ́lọ́wọ́ kí lọ́nà bí sọ jẹ́ ká yára lọ ní pápápá ká lọ pàdé ọmọ láàánì ní bisimilayi ya sheik ọlọ́jọ́ bí.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatu.
À ń kíra wa ní kí ọlá ìkí ọlá ìkítà máa kíra wa níjọ́gbìn alikiyama pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. A kí bàbá wa ìmáàmù àtọkùn, èyí máa pọ̀ wọ́n ní bàbá wa àgbàlérú wa, bàbá tí ọba lè jẹ́ tí ọba ìta jẹ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín lágbára Ọlọ́run, wọlá agbára rẹ̀, wọlá ìlẹ́kùn méjì rẹ̀. Àbáwá tọkùn ẹ ti ní ká ṣe gbogbo ẹ̀ kankan kan bí awo bàbá sọ̀nà ẹ̀yọ́ lẹ́nìí á lọ síbi ẹwà Islam. Ètò kan ní níbòmí, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ń báyìí àwọn ò fi ṣe àkórí ètò lórí tiwa hàn yín ni.
Abala kan. Tọ́. Naam.
Ẹwà Islam.
Allah.
Àbáwá ẹwà ń bẹ nínú Islam dáadáa.
Alhamdulilah.
Abala àdúà, mùsùlùmí bùkátà sí ìbẹ́lọ́hún Tọ́pọ̀ dáadáa.
Tó pọ̀ tààrà.
Alájẹ wa tọkùn, mo sì fẹ́ kí àwọn tí wọ́n bá ń gbọ́ wa, tó ṣe pé wọ́n ń gbọ́ wa lórí ẹ̀rọ ayélukára, káwọn bá wa pín prógámù yìí, káwọn bá wa pín káàkiri kó lè bá a délé, kó lè bá a dóko.
Ó pín káàkiri. Ẹ ṣeun.
Bákan náà, àwọn tí wọ́n ń gbọ́ wa lórí rédíò, ẹ̀rọ asọ̀rọ̀gbèsì, ẹ̀yìn ò torí tí wọ́n bá sí ojú òpó lẹ́sìn, a máa ṣe kíni o, a máa gbọ́ gbogbo nǹkan tí a bá ń.
A máa gbọ́ra wa. Àná ni ń sọ̀rọ̀ tí yóò gbèsè, ṣùgbọ́n lẹ́yìn
Ṣùgbọ́n lẹ́yìn ó ti ń gbèsè báyìí.
Ó ti yé mi báyìí. Ó ti dáa.
Inshallah Rahman, àbáwá àwọn nǹkan kan ju nǹkan kan lọ.
Ẹ ṣáà wò ó.
Àkọ́kọ́ sáà pé aládùá, a ní àzìkárù, a ní ìrun, a dẹ̀ ní kùránì. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn ìlàkùrí ayé mùsùlùmí.
Àdúà.
Àdúà, àzìkárù, kùránì, a sì ní ìrun kíkí.
Askaru.
Báwo ni wọ́n ṣe wá nípọn jura wọn lọ? Àbáwa àdúrà nínú ayé ọmọ ànábì ádámà a gbọ́dọ̀ fi ilẹ̀ lẹ̀.
Allah.
Gbogbo ń ta fẹ́ ṣe láyé àṣàdúrà ni. Sẹ́rí bàdúrà ṣe wá pàtàkì tó àfikàrù jùlọ.
Allah.
Tá a bá fẹ́ wọ tọ́ílẹ̀tì, Asazikaru ká tó wọlé, tá a bá jáde asazikaru, tá a bá wọlé ilé wa, tá a bá fẹ́ já kansáru asazikaru, tá a bá tún jáde tán tá a fi ní sírìn ó lásìkaru tá a sì gbogbo kíní yẹn òun tó ju àdúrà lọ. Ó di méjì. Àti àsìkárù àti àdúrà, kíní kan tó wá tún ju òun náà lọ.
Kí ni nǹkan náà?
Bàbá wa, Àlùkùránì jùlọ.
Allah.
Torí gbogbo àdúrà àti àsìkárù inú bo lọ́wọ́ àbá wa tọkùn? Inú Kùránì ló wà. Sẹ́ẹ̀rí bí Kùránì tó ṣe wá tóbi tó ní, kíní kan tó wá tó ju Kùránì lọ ní mọ́mẹ́ǹtì kan.
Kí ni nǹkan náà?
Iná ni ìrun. Tá a bá ń kírun, tá a bá ń ka Kùránì kó di bí 10 tàbí jù bẹ́ẹ̀ lọ, tásìkò òrun bá tó, bàbá wa, tá a bá sì ń ka Kùránì lọ, tá a bá pa Àlùkùránì tá à ń kàn, tá a bá pa tì, Ọlọ́run ní màá dá onítàn dára rẹ̀. A jẹ́ pé ní mọ́mẹ́ǹtì tá à ń ka Kùránì lọ́wọ́, á fi Kùránì lẹ́nà láàfin lọ sí kíni o, láàfin lọ kírun. Mẹ́tẹ̀ẹ̀ta ló sì pàtàkì inú ayé ẹ̀dá. Lọ́jọ́ ti tèní, àdìkárù ìlàwà amúwa. Alákọ̀ọ́kọ́ nù nǹkan tá a mú wa ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní téèyàn bá ń bẹ̀rù àwọn ọ̀tá kan tàbí àwọn tí wọ́n fọwọ́ ọlá gbani lójú, tàbí àwa pàdé àwọn ọmọ àráìsà lójú ọ̀nà, tàbí àwọn agbèfọ́ba wọ́n wá ń lálà sí wa, àdúrà wo lànàbì ní ká ṣe?
Lórí ohun tá a mọ́wọ́ tá a mẹsẹ̀.
Lórí tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, tàbí wọ́n ní wọ́n ń kidnap, tàbí wọ́n ń gbà wọn kan fi ṣètùtù ọ̀la.
Àbí ibi téèyàn ń gbà kọjá, ẹ̀rù wa ń bà á.
Èrù wa ń bà yẹn bẹ́ẹ̀. Ànábì kọ́ wa ládùúgbò tá a ṣe. Àdúrà wo ni? Allahumma.
Allahumma.
Inna.
Inna.
Naj'aluka.
Naj'aluka.
Fi nuhurihim.
Fi nuhurihim.
Wa na'udhu bika.
Wa na'udhu bika.
Min shururihim.
Min shururihim.
Ànábì ní téèyàn báyìí lè ṣe kínní o.
Sallallahu alayhi wa sallam.
Inú kó ṣe pé wọ́n ti dá wàhálà alẹ́ tán kéèyàn tó kọjá.
Wọ́n ti parí wàhálà.
Wọ́n ti parí wàhálà sí wọn.
Kéèyàn tó kọjá lọ.
Kéèyàn tó kọjá lọ. Tàbí kí wọ́n ti kí èèyàn kọjá tán kí wọ́n padà dá wàhálà wọn lẹ̀.
Ènìyàn ó sá láǹfààní, yóò rí àánú gbà, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí
ní ọ́ là ní láburú, nǹkan kò ní ṣẹlẹ̀ sí. Bákan náà, wọ́n kidnap èèyàn, wọ́n gbé èèyàn pamọ́, wọ́n béèrè ransom lórí èèyàn.
Ọlọ́run má jẹ́
Bàbá wa, kò ní ṣẹlẹ̀ sírú ẹni òní. Ó di ní. Alájì wa tọkùn.
Ẹ̀yà tó kò mọ̀ lọ.
Sẹ́ẹ̀rí ìforíkanlẹ̀ Kùránì, subahana òbí yàrá alala kọ́ làwọn máa ṣe. Tába débi ìforíkanlẹ̀ Kùránì, ẹ̀yọ́ yìí máa ń kírun lọ́wọ́ ni o. Tába ń kírun lọ́wọ́, tába débi ìforíkanlẹ̀ Kùránì, á foríkanlẹ̀ ni, á wà padà máa kírun wa lọ. Báyà wa ń fi Kùránì à ń fi ṣe tìláwà, tába débi ìforíkanlẹ̀, á sọ nǹkan kan. Kí ni nǹkan tá a máa sọ? Ànábì ló kọ́ wa.
Sallallahu alayhi wa sallam.
Ìtọ́kọ́ wa náà ní tá a fẹ́ wí. Sajada wajihiyali lẹ́dí khalaqahu wàṣàkọ̀ sàmọ́áhu wàbàsọ̀rọ̀hu bí àwòlíhi wàkùwàtìhì fatabaraka lọ́hu ahsanul khaliqin.
Ahsanul khaliqin.
Sajada wajiya lilladhi khalaqahu wàṣàkọ̀ sàmọ́áhu wàbàsọ̀rọ̀hu bí àwòlíhi wàkùwàtìhì fatabaraka lọ́hu ahsanul khaliqin.
Ahsanul khaliqin.
Àdúrà tí anabi ní kí a ṣe nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Àdúrà tí anabi ní ká ṣe nù ni. Bákan náà, nínú lásìkò tá a wà yìí, a mọ̀ pé òjò ń rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtò súnmọ́ ni pé bí ṣe ń rọ̀ yẹ kó máa mú àwọn ará alágbára dání. Àbá ìmí máa ba plasma TV jẹ́, ìmí ó ba rédíò jẹ́, tó bá sàṣà ní ó ba àwọn nǹkan nǹkan tí máa ń lo náà ní nǹkan ní ilé ó lè bàjẹ́.
tó bá ń lo iná, tó jẹ́ ìlónú ilé.
Ànábì ní tẹ́ ẹ bá wà ń bẹ̀rù nǹkan báwọn, àdúrà tẹ́ ẹ sì tá ara ń bá ti sọ wàràràrà tẹ́ yóò fi ní kansáru. Òun náà ni subahana lẹ́dí.
Subahana lẹ́dí.
Yusabiu rad.
Yusabiu rad.
Bí amudihi.
Bí amudihi.
Wali malaikatu.
Wali malaikatu.
Mini khifatihi.
Mini ifati.
Àbáwa ẹ ti ànọ́sẹ̀ fáwọn èèyàn pé.
Àwa tọ́ kéwìrì tààrà. Ọ̀yà ọ̀yà.
Lọ́jọ́ ti tèmi, bàbá wa tọkùn, mo fẹ́ bọ́ sórí ìrìn àjò ẹ̀dá lórí abala ọ̀dọ́ tiwa ìkejì òní, ẹ̀gbọ́n Lágelú. Àwọn èèyàn ńlá làsí lórí pàǹwá ọmọ.
Allah akbar.
Àbáwa àfa àtọmọsẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dojú kọ
ìpèníjà pé àìrọ́mọ bí. Kódà Wọ́n ní ìdádúró.
Àwọn kan ti bí wọn ní ìdádúró. Àwọn kan ò gbọ́ nǹkan kan Allah akbar.
Àwọn kan ò gbọ́ kankan rárá. Àbáwa wọ́n ti fọnú nù Nàìjíríà, wọ́n fọnú lókè òkun, wọ́n ní lára àyàwó àtọkọ látara ọkọ àwọn ò rí nǹkan kan bẹ́ẹ̀.
Àwọn méjì dá ṣáká dáadáa.
Ipa àwọn méjèèjì lálàáfíà.
Wọn ò sì róyún ní.
Wọn sì lóyún ní. Àdúrà tánàbì kọ́ wa, ọwọ́ amújáde wa nínú Kùránì.
Sallallahu alayhi wa sallam. Allah.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀n bẹ́ẹ̀ nù tarbiyatul awlad fil Islam.
Ilé Islam.
Ẹ̀yù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ bá ní gbà náà, jẹ́ kí yàrá wẹ̀ka ìpolówó ọjà ká lè farabalẹ̀.
Ibà.
Ẹ jẹ́ ká sọ fún àwọn yẹn wa kan palẹ̀ mọ́ láti lọ mú gègé láti kọ àdúrà yẹn sílẹ̀ kó lè bàa jàǹfààní fún wọn. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Lagelu FM 96.7.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o. Ló ti yàn látọ̀run wá ló ti yàn.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua, ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. This Been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
The power of God is working as of old. That is why you are invited to 30 years apostolic calling. Hooray!
You overwhelm me. This love is too much.
Team House of Glorification. Come, let's celebrate Jesus at Team of Elisha Ministry, championed by Faith Church. Ẹ jẹ́ jọ celebrate 30 ọdún iṣẹ́ ìránṣẹ́ ìpè wòlíì tí ò lábàwọ́n, wòlíì àgbáyé ni Prophet S.A. Arógundádé. Bẹ̀rẹ̀ ní Wednesday ọjọ́ 1 oṣù keje sí Friday ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí láago 10 àṣálẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan. Host Prophet S.A. Arógundádé Ministry, Prophet Oni Peter, Prophet Bankole Joseph, Prophet Ọlátúnjí Àlàbí, guest minister Babatunmise Tabitha Fẹ́rọ̀mi Ọládọ̀sù Twins and Evangelist Brigette Arogundade. Venue, Team of Elisha Ministry, Champion by Faith Church, Old Ife Road, Akingbade, Mato, Ibadan. Note this: first 150 people to attend shall be given 10,000 naira each. For more inquiries, 081 3087 2518. Come and be blessed in Jesus' name.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòye wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ tí I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kó tó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP, as spiritual fathers Apostle Dr. Paul Adiola Adedosu JP Bàbá Ìbàdàn, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, Father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Ẹgbẹ́mi, Mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, Gate of Honour Professor Jonathan Bọ́lákadé, Chairman Council Committee of Security UI pẹ̀lú ẹ̀dà LI Oyèkànmí láti ibi kíbi Adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ sí.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Campground along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Iwo nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026 Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program Ọba Amoro Campground along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J. Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá anointing, Lady Evangelist ní ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca filling station, Olódó, Fatuma Junction àti Salinsile filling station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Lagelu FM 96.7.
Sáàmì rè ó fọba ìkọ̀kọ̀ tó bá ṣẹ̀dá Ọlọ́run yìí bàbá mo gbóṣùbà mi fàájì onúkan ààyè iyì ó là ń gbọ́ àwòrán láàfin ọ̀run.
Lagelu FM 96.7.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́ kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara ọgbẹ́ inú ìfúnpá gíga ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́ kéèyàn ọmọ àrùn máa gbẹ ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o kàn sí iléeṣẹ́ tónítóní aba health care kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀rá inú ẹ̀jẹ̀ pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí àìlèmí dáadáa ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara máa gbà pẹ̀pẹ̀pẹ̀ aromọléegun ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o Kàn sí tónítóní aba health care.
láti mọ bí àrùn sápamọ́ sí. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá complex Ìwó Road Ìbàdàn. Telephone 08033715988 08033715988.
Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà tí a lọ ní ráńpẹ́. Tí a bá gbàgbé, a rí i pé à ń sọ̀rọ̀, a rí i pé à ń bára wa sọ̀rọ̀ lápala kí ni Ọlọ́run wí kí l'Ànábì sọ. Ìyún ní abala àdúrà táwa mú lọ́jọ́ ti tèní. Bàbá wa tọkùn aláwọn èèyàn ńlá là sí sẹ́ wọ́n ńlá là sí afẹ́ bí afẹ́ bí afẹ́ bí afẹ́ bí. Ànábì wa kọ́ wa ládùúà tá a máa ṣe téyìn ò tó fi ní bí ìbíkúbì. Alájẹ ọmọ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ pàpàǹlági, ọmọ àsátìsù, ọmọ èṣùbìlìkì, ọmọ amúyàgbọ́rọ̀, gbogbo ẹ wà lọ́dọ̀ Ọlọ́run o. Ànábì wa ní tí ẹ bá fẹ́ bíbí kúbì tẹ́ẹ̀sì ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi
Ànábì ní kẹfìrẹ́tùlì istigfar, ẹ pọ̀ lẹ́yìn tí wọ́n máa ṣe astagfirullaha. Àwọn àfàwọn akọ wa pé bó la ṣe lò inú omi sámsámù láàlọ́ sí sí. Ọkọ ó ṣe tiẹ̀, ìyàwó náà ó ṣe kíni, òun náà ó ṣe tiẹ̀.
Òun náà
Torí pé wọ́n ti fọ́ nínú Nàìjíríà, wọ́n làwọn ò rí kó. Wọ́n ti fọ́ nínú àbúrọ́dù, wọ́n làwọn ò rí kó.
Síìmù náà ni.
Wọ́n làwọn ò rí nǹkan kan tí Ọlọ́run ní wàá máa nani tí yẹn máa padà lọ sọ́dọ̀ rẹ̀, tí yóò padà lọ sọ́dọ̀ rẹ̀, ẹ wà padà sọ́dọ̀ Ọlọ́run.
Yóò tún sá padà lọ bá.
Àkọ́kọ́ ní dáhùn sí ni kasratul istighfar, astaghfirullah àti olóńkà ẹ wà máa sí. Lẹ́yìn rẹ̀ wà máa sọ pé rọ́bì látàfárí ní fàrídà wa anta khairul warithin. Àdúrà tá a máa ṣe nù ni.
Allah.
Bákan náà àdúrà tí anabi wa Sakariya ṣe, rọ́bì abúlé mina sọ́ọ̀lì, rọ́bì abúlé min ladunka zuriyatan tayyiba innaka sami'ud du'a.
Allah.
Àmọ́ wíyùn náà pẹ̀lú àánú Ọlọ́run o. Bàbá wa Ọlọ́run ní sọma ẹ̀dá kan kọ́ kódà ń tẹ́lẹ̀ rò pé eléyìí wọ́n jẹ́ wọ́n jẹ́ yìí ní ọ̀dẹ̀ máa bí ní ọ̀dẹ̀ máa bí ní ọ̀dẹ̀ máa bí Ọlọ́run ní sí.
Allah.
Ẹni tó sì fakùn gbọ̀ngàdàn wọ́n dẹ̀ máa sọ pé kò sí nǹkan kan.
Tóun gan rí fọ̀dìgbà.
Bàbá wa yóò tún máa béèrè pé bó wọ́n ṣe é sí bí wọ́n ṣe é sí náà ni Ọlọ́run ní máa sọ nǹkan di kó jáláyè.
Allah.
Ọlọ́run àwọn náà ń bi Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ ọmọ ẹ̀yìn ságàn o. Ọlọ́run bá yín lọ lára ni.
Allah akbar.
Ọmọ tí yóò wá gbẹ̀yìn tẹ́yìn sí Ọlọ́run ọba ní pèsè rẹ̀ fún yín.
Àmín.
Ìkànnù rẹ̀ nù ni. Àbáwá tọkùn anabi na kasi anasi àfàwọn Hasanu àti Hussein. Ó ní ẹ̀yin ọmọ ọmọ mi méjèèjì jàǹbó ògùn ní sẹ́yìn.
Àbáwa wọ́n ń pe àlùjánu kan ní omu sibuyan. Àsìkò tó bá yẹ kí òǹbí ọmọ jèrè ọmọ ilà àlùjánu máa pa ọmọ ọmọ yẹn òǹbí lọ́wọ́ sí, tàbí kó sọmọ dìdàkudà, bí kó máa fà, kó máa lá, kó máa jẹ, kó máa mu, kó máa fẹ́.
A'udhu billahi min dhalik.
A'udhu billahi min dhalika min katakata ọlọ́mọsá là wá ń bẹ̀.
Àmín Ọlọ́run.
Ànábì ní tí ẹ bá wá fẹ́ jẹ́ kó ọmọ yín wà nírú ipò bẹ́ẹ̀, tàbí kí mùsùlùmí yẹ kó pọ̀ ọmọ yín lọ́wọ́, àdúrà tá a máa ṣe. Ìgbà tá Ànábì fẹ́ sọ kùmọ́ ló lò fún àwọn méjèèjì. Ṣùgbọ́n fún ẹni tí àwọn bàbá wọn mọ̀ bínú lé o, èèyàn wà bọ́ sínú Lárúbáwá díẹ̀ nínú náwù díẹ̀. Ẹ̀yọ́ ẹni tá a bá fẹ́ bá sọ̀rọ̀ á dojú ọ̀rọ̀ ọkọ ni. Ẹni tí ò bá sí ń bẹ̀ ń lálò fún ń. Ṣùgbọ́n ẹni tí a bá fẹ́ bá sọ̀rọ̀ rẹ̀ lálò fún. Tó bá ṣe pọ̀ màkàn lẹ́fẹ̀ẹ́ ṣe fún bàbá bẹ́ẹ̀ sì náwó sí ni.
Allahu Akbar.
Òyì súkà tó bá ṣe pọ́kùnrin ni o, òyì súkà bí kalimati láì àtàmàt min kulli ṣèyítọ́ni wàhámà wà min kulli àyìnì láàmà. Tó bá ṣe pé ọkùnrin lẹ́fẹ̀ẹ́ ṣe fún. Tó bá ṣe pé obìnrin ni, òyì súkì bí kalimati láì àtàmàt min kulli ṣèyítọ́ni wàhámà wà min kulli àyìnì láàmà. Mẹ́ta ti tó. Mọ́mẹ́ntì tẹ̀ ń ṣe fún ọmọ ara ọmọ ọmọ sẹ́gìrì ni. Ana jarabtu ala dhalik, èmi náà ti lówó bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àlùjànnú sì máa pọ̀ ọmọ ní rèwerèwe. Bàbá wa kò ní pa ọmọ náà.
Masha Allah.
Ẹ jẹ́ n fún wa nkàsí ká wa máa lọ́ọ́lí. Ẹni tí nǹkan bá ń táwọn ẹgbẹ́ rẹ̀ bá àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe nǹkan, wọ́n sì jọ bí wọn papọ̀ ni. Ní táwọn ń ṣe, táwọn ń sọ sí ìdí tí wọ́n ń sọ fáìfì lórí rẹ̀, òun ó sì máa ṣe ni ó sì máa Yóò sì máa ní lára.
yóò máa ní lára. Yóò máa rí ìjákulẹ̀.
Yóò máa rí ìjákulẹ̀. Ànábì ní ẹni tí bá ẹni tó bá nírú nǹkan báyẹn, àdúrà tí wọ́n máa ṣe ni Allahumma la sahla illa ma ja'altahu sahla wa anta taj'alul hasana idha shi'ta sahla. Bàbá wa, kò sí nǹkan tó le lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo táwọn àròpọ̀ le lọ́dọ̀ tiwa, ìrọ̀rùn ni ó máa jẹ́, sáhálà ni ó máa jẹ́.
Allahu Akbar.
Alọ́ ẹ jẹ́ n wí lẹ́ẹ̀kan sí, Allahumma la sahla illa ma ja'altahu sahla
La sahla illa ma ja'altahu sahla
wa anta taj'alul hasana idha shi'ta sahla.
wa anta taj'alul hasana
Bàbá wa, mẹ́ta ti tó báwọn. Tẹ́yìn ní balẹ̀ ṣe báwọn ni bàbá wa ó tó.
Allahu Akbar.
Irúfẹ́ ẹni òní gbogbo tí bá ń dáwọ́ lé igi tẹ́lẹ́gẹ̀dẹ̀ rẹ̀ bá ti ń fọ́ bà dúdún dúdún ìyẹn ọmọ dún.
Gẹ́gẹ́ bí gbólóhùn àwọn Yorùbá.
Gẹ́gẹ́ bí gbólóhùn àwọn Yorùbá. Anabi wa Muhammad ńlọ́wọ́ ni ká máa ṣe.
Anabi sallallahu Allahu Akbar.
Àbá wa, tí mo bá lọ fẹ́ẹ́ tí n sọ etí ọkàn nu arábìnrin kan, bàbá wa, bí gbà tó ṣe pé gbogbo etí ọmọláàní wí látàárọ̀ yìí kò tí ì jẹmọ́ tèmi ń bẹ̀. Fún obìnrin tí wọ́n sọ wípé kò sẹ́jẹ̀ lára rẹ̀, kò sẹ́jẹ̀ lára rẹ̀, ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀ ò tó, tọmọ tí tún ń bẹ lára rẹ̀ náà tún ṣe kíni, kò tó, ó dé ní.
Allah.
Fún pé wọ́n tún wá sọ fún pé ipò tọmọ rẹ̀ wà o, Báyọ̀ ọmọ jókòó sínú ni, àbọ̀ dàbù sínú, àbọ̀ jókòó sínú, ipò tọmọ ibù tó léwu, tó yẹ kó wà kọ́ ló wà.
ipò tó yẹ kó wà kọ́ ló wà,
Alukurani tó kọ́ wa ní tá a tún ṣe.
Kí la ṣe?
Anabi sọ wípé kẹ́ni wọ́n máa sọ pé yá khaliqan nafusi min nafusi wáyà mukhlisi nafusi min nafusi wáyà mukhriji nafusi min nafusi khalisi.
Ya khaliqan nafsi
A bàbá mi, ẹ jẹ́ kí n dúró bá ń lọ́jọ́ ti tèní. Ẹni tó bá yẹ lè wí àdúrà yẹ, tí wọ́n bá padà lọ sí ọsibítà ń padà, ọmọ yóò ti tọ́nù síbi tó yẹ kó wà dáadáa.
Allahu Akbar.
Ana jarabtu ala dalik, ọ̀rọ̀ tá a sọ yìí mìíràn ti lù ú bẹ́ẹ̀.
Ẹlẹ́rìí.
Ibi tá a sì ti rí i ọ̀nbẹ́nu Sadul Maadi volume 3, bàbá wa Ibn Qayyim, ilẹ̀ ti bá ọ̀rọ̀ tí mo wí inú tí a yẹ Inú rẹ̀ lọ́wọ́ tí ó fi dijọ́ mẹ́jọ tá a tún fi máa pàdé lábala kí lọ́lọ́run wí kí lànàbì sọ.
Inú tí a yẹ ni ọ̀rọ̀ yẹn wà.
Mo kí bàbá wa tọkùn, bàbá wa ní Èrúwà, Ọlọ́run ní jọ́ rẹ̀ yín o, kò ní sun yín, kò ní rẹ̀ ẹ̀ sì ní tẹnugbó bí ọ̀wọ̀ lágbára Ọlọ́run ọba mi aláwùrábí. Abdulsalami Ọmọtẹ́ni Ọlálàwàl ọmọláni lórúkọ mi o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìyọnu dákun má má jẹ́ nǹkan yọnu.
Mi ò rírú Ọlọ́run èyí rí, ọba tó tó Ọlọ́run ìyanu.
Ọba tó tó Ọlọ́run ìyanu, àríyá aláàmàlọ́bà.
Alukurani fìdí ẹ̀ múlẹ̀ fún ṣe Ọlọ́run Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Àsìkò mọ́kùn olùsọ wa, ọba ìkúsọ̀lá.
Nǹkan kan tó ṣẹ́kùn ní ètò ìgbésí ayé ọmọ ẹ̀dá yìí. Wọ́n Ọlọ́run ò ti ṣàlàyé ẹ̀ fún ẹ nínú Alukurani.
Ojú àánú.
Ló máa ń jẹ́ káwọn àfa ò fọwọ́ gbáyà pé kò sí ìbéèrè tẹ́ fẹ́ béèrè tí ò sí ìdáhùn ẹnu Kúránì.
Sọ èlò.
Bá Bí àáfàá kan tí ò bá da yín lóhùn bóyá kò tí ì ṣiṣẹ́ débẹ̀ ń tiẹ̀.
Fẹ́ ń pè é sọ.
Ẹ bá tún tẹ̀síwájú ẹ rà wọn tí ó ṣàlàyé ẹ̀ lẹ́kọ̀ọ́.
Wa ọba tó ń pè lónìí nǹkan wa.
Àdúrà nígbà agbára òkè ń gbà.
Ọba tó ń pè lónìí nǹkan wa mo mọ̀ pé tó.
Èyí tọmọ láàní ṣàlàyé láàárọ̀ yìí.
Àánú ni ẹ ṣàánú
Ìràwọ̀ Islam.
àjọ aláàánú ni ẹ.
Náà tó fẹ́nìkọ̀ọ̀kan tiwa náà láti máa fi ṣèbẹ́ lọ́wọ́.
Ṣé fún wa ẹni kan
Pàápàá jùlọ gbẹ̀ń tó ní aláboyún lẹ́gbẹ̀ẹ́.
kó sí ọmọ fèrè sí fún wa.
Ẹni tó ní oníbísí lẹ́gbẹ̀ẹ́.
Ilẹ̀ ajé.
Báwọn tó ní onídàádúró lẹ́gbẹ̀ẹ́.
Gbogbo ẹni gbọ́jà kalẹ̀ ajé.
Báwọn tó ní àgàn lẹ́gbẹ̀ẹ́.
Ìwọ ló lè bá wípé ìwọ ló lè bá
Àwọn tí wọ́n ń pera wọn lágàn. Dáadáa ni wá yóò sọ wọ́n dàbí amọ̀ láìpẹ́.
ọmọ ẹ̀dá wa.
Agbára Ọlọ́run. Bí àwa ta lọ́mọ kéékèèké lẹ́ẹ̀dẹ̀.
Ọba tó tó lórí yẹn.
Wàhálà pọ̀ lórí ìtọ́jú ọmọ ju kẹ́dà ó tún má jèrè ọmọ lọ.
Iṣẹ́ Ọlọ́run mi.
Ṣé Ọlọ́run o. Gbogbo àwọn tó bí wa ni kò jẹ́ kí wọ́n jèrè ọmọ.
Orin ọ̀ni lè pé kí ni ìtọ́ba ní tí ò tún sẹ́ni tó tún ní.
Àwa náà ó jèrè ọmọ. Sọ ẹlòmíì táṣọ òfin pé méjì lọ́rùn ẹ̀.
Lónìí máa da ẹ̀ bá mi lónìí gbogbo
Wàhálà àtọmọ Sọ ẹlòmíì tí bàtà ò pé méjì lẹ́sẹ̀ rẹ̀.
ẹni lẹ́rú pẹ̀lú ẹrù tó tún ní.
Mi ò gbọ́dọ̀ má bẹ́gbẹ́ pé ní.
Láwọn tẹrù ni wọ́n kí nígbàkúgbà àti kí ni.
Wọ́n lè jẹ ẹyọ kan, wọ́n lè jẹ oúnjẹ méjì lójúmọ́.
Ayé ni àṣà kan ní.
Látàgò 4:30 ọ̀dájí lòbí mi ò ti gbẹ́mìí sọ.
Ayé ni àṣà kan ní.
Kí làwọn ọmọ ilé yìí ó jẹ lọ léèwé láàárọ̀ yìí?
Ọba aládé àwùsẹ̀mà ló tún ní. Aṣọ
Wọ́n ṣe ń sọ̀tì yẹn out tán lọ́wọ́ ọ̀dájí.
òun bá lọ Ọlọ́run ló sọ Sani.
Àwọn yẹn ó tún sáré wọ yàrá pé dádì, mọ́mì, wọ́n ní agbo wa mo ti gbàgbé látànà.
Ọ̀rọ̀ abákan tó sọ àṣẹ.
Wọ́n lò wá sọ látànà mo ní máa sáré gbà ń sẹ̀ yìí.
Kì í tí ì jẹ.
Ohun ọ̀tá ṣe bí mi ò ní ní kí ni
Ọ̀pọ̀lọpọ̀ òbí dẹni tó ń yáwó tó ń tọrọ.
kọ́ṣẹ́ rí ẹ mi máa fèsì pé wọ́n ní.
Torí káṣírí ó má bàa tú. Wọ́n yẹ ká ṣe àdúrà àwọn wàhálà wọ̀nyẹn kẹ́dà ó má wàá jèrè wàhálà ẹ̀ nínú ayé.
Pé wọ́n ní ọba tá a fẹ́ ní.
Ọba tí kì í jẹ ẹ̀dá gbé. Ìlàkàkà gbogbo wa lórí àwọn ọmọ. Ìyá wa náà ó jèrè ẹ̀. Ìlàkàkà àwọn tó bí wa lórí wa.
Ọlọ́run dá sánmọ̀ ó dá
Yóò jẹ́ kúlíwà láwù ní ò jẹ́ tọ́ tiwọn.
ilẹ̀ bá mi. Ọlọ́run
Ó jẹ́ oúnjẹ ọmọ tí wọ́n ó jẹ nú ayé.
tóbi òun ló bá rẹ̀ nílẹ̀ ló bá dúró. Ilẹ̀ dúró ara mi èyí jọjú àwọn màláìka bá ṣe mọ̀ pọ́ lọ́hùn. Àwọn màláìka bá ṣe mọ̀ pọ́ lọ́hùn. Kò ṣàfiwé fọlá ẹ̀ ọba lọ́hùn pé sátì ọba wa nọ̀bà bẹ́ẹ̀ lọ́hùn pé sátì.
Lánàá ṣe Abdulgani. Ẹ bàbá ọgbọ́n.
Tó tún dá nǹkan èèmọ̀ tó tóbi.
Àrò one
Ọlọ́run bá dáhùn ó fèsì.
láti ìlú Ìsẹ́yìn. Adébọ́jẹ̀ Yusuf Ọládìméjì.
Ó lè jà pátá lọ.
Láàmú iná Ọlájí ṣúgà já.
Bókè bá tóbi tó balẹ̀ rẹpẹtẹ. Irin ló máa fọ́. Àwọn mọ̀lẹ́kà tún béèrè pọ̀ lọ́hùn. Só tún dá nǹkan èèmọ̀ tó tóbi.
Kó ń torí Ọlọ́run.
Nǹkan èèmọ̀ tó tóbi.
Sí oúnjẹ kan tó dáa lọ́jọ́ alẹ́ tó ju oúnjẹ ọmọ lọ.
Ó tún ní mo dá iná ṣe bóun lọ káyé. Bó ṣe wù kí ni ó lè ẹbí.
Ìlú pọ̀ náà ṣaka.
Àwọn mọ̀lẹ́kà tún ṣe mọ̀ pọ́.
Náà ṣe mo dúpẹ́ àfa lẹ́yìn náà.
Mọ̀lẹ́kà tún ṣe mọ̀ pọ́ lọ́hùn kò ṣàfihàn fọlẹ́.
Ṣe ẹ̀kọ́ àtìlẹ́yìn. Èèyàn ní tí ìdàgbà tí ò bá ní nǹkan àgbà ńlé. Ọ̀rọ̀ àdúrà kúnrin àjò ayé ẹ̀.
Wọ́n tún ní ọba lọ́la aláṣẹ àgbáyé.
Pẹ̀lú ìyànjú tí kálukú ń ṣe yìí náà.
Aláṣẹ àgbáyé.
Lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìrìn àjò ayé tiwa gan. Má dákẹ́ àdúrà o.
Tó tún dá nǹkan èèmọ̀ tó tóbi.
Ló lè jẹ́ kí ìrìn àjò yẹn ó yá kánkán.
Ọlọ́run tún fèsì fáwọn ọmọ
Àwọn nǹkan tí ń dojúkọ ìgbìyànjú gan pọ̀.
Ọlọ́run tún fèsì fáwọn ọmọ láyé.
Lẹ́nu iṣẹ́ àwọn tó ń jẹ̀ràn.
Ẹ̀dùn kaná tí iná bá àìfẹ́ kú o.
Àwọn tó ń jowú. Àwọn tó ń lara. Àwọn yẹn wà ńbẹ̀ lórí ọmọ.
Bá ń jò nígbà Ẹ̀bùnmi pa iná àsìkò fífi. Wọn ò dákẹ́ wọn tún bèrè síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá
Ayé àṣẹdá wa àṣẹ.
ló ti ń ran kàn lórí ipò wọn ó jèrè lórí ọmọ.
Tún dá nǹkan èèmọ̀ tó.
Èèmọ̀ ṣe wọ́n àwọn gan ṣe lórí ohun tó ń dojúkọ àwọn ọmọ lóde tòní tí èyí jẹ́ kóbi ó padà jèrè wọn lọ́jọ́ alẹ́ ti pọ̀ gan-an.
Dá nǹkan èèmọ̀ tó tó. Mo fẹ́ jẹ́ dá mi mọ̀ lọ́lọ́lọ́.
Òbí gbọ́dọ̀ dákẹ́. Àfi kó o fi àdúrà àtìyànjú kó o lè jèrè ọmọ.
Bá tó kún tèmi ọba máa fẹ́.
Ìrìn àjò ayé tiwa gan ti ká lára wa.
Tómi bá tó kún tèmi ọba bá.
Béèrè fún àdúrà lọ́sàn-án àti lóru láì gbọ́dọ̀ sinmi.
Ó ní kí ló tún jọ̀hún ọba.
Wọ́n tún ní kìlò tó ju ọ̀run ọba.
Káyànmọ́ ó lè bá a wá sí ìmúṣẹ.
Náà bí Ádámọ̀, mo dá wọn lọ́nà tó yàtọ̀.
Àìmọye inú ẹ̀dá tó jẹ́ pé ògo àmútọ̀run wà, wọ́n á padà mú nǹkan wọn padà ní tí wọn ò ní rí lónú ayé.
Lọ́hùn pé ṣé nǹkan tó wà ayé lọ lọ.
Ọlọ́run tó ní àṣẹ, ọba àṣẹ, tí í pa àṣẹ.
Tó tún jẹ̀dá náà nù ni mo dá sàrà ìlú. Ikú tí ó pẹ́ dájú ẹ̀dá láyé. Ikú tí ó pẹ́ dájú ẹ̀dá láyé. Bó àmọ́ ó pọ́n tó
Àmútọ̀run wá tiwa. Ọlọ́run jẹ́ kárí lò ká sì lò ó dalẹ́.
bó ṣe wù
Ọmọ aráyé ó má ṣẹ̀ wá lórí lójú ọ̀nà.
Ikú ni ó pa wọ́n láyé sá.
Wàlà haúlà wàlà.
Ó tán ọlá mi mà ló tún kù. Èmi ni ó pàkó àṣàrà ìlú. Ikú ẹkùsẹ̀ bẹ́mi lèmi á.
Tẹ́ ń pè ẹ má bínú.
Ikú ẹkùsẹ̀ bẹ́mi lèmi á kù. Gbogbo ohun tí kú pa sani lèmi á jí. Gbogbo ohun tí kú.
Hello. Wa aleykum salam wa rahmatulah.
Ọlọ́run jẹ́ kẹ́kẹ́ yóò gùn sí rere.
Àmì Ọlọ́run sà.
Àbí Lágẹ̀lú kọ́ mò ń pè?
Lágẹ̀lú náà làwọn orí ìràwọ̀ Islam lẹ́wà sà.
Ẹ ṣeun láyé ọ̀dà fún yín kalẹ̀.
Àmì Ọlọ́run.
Dákun torí Ọlọ́run. Ètò yìí, ètò tí ní ìmọ̀ bá a ṣe lè pe ètò yìí, ètò àlùbáríkà ni.
Alhamdulilah.
Látàyé dé bí àlùkìyámà.
Alhamdulilah.
Àmọ́ kinní kan ní máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi sà.
Kí ni nǹkan náà?
Ẹ rí, ó yà mí lẹ́nu pé ẹ gbé ìpè lórí ètò yìí láàárọ̀ yìí, àti pé nọ́mbà ọmọ láàánì, kí ló dé tẹ mọ́ háìdì ẹ̀ fún wa tẹ́ ẹ̀ jẹ́ ká mọ nọ́mbà rẹ̀ torí Ọlọ́run? Ẹ dákun. Nọ́mbà tí ń bẹ lọ́wọ́ wa, tá a bá sì pè yín náà, ẹ gbé ní nọ́mbà personal nọ́mbà yín láti béèrè ọ̀rọ̀ kódà. Ẹgbẹ́ àní ètò tó pọ̀ lórí rédíò, ṣùgbọ́n gbàdé bá ṣètò táwọn yẹ ká tún lè máa ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ yín.
Ó ti dà.
Ẹ gbé nọ́mbà bá àtọ́ àmọ́ nọ́mbà ọmọ láàánì náà.
Ẹ ṣeun.
Ẹ dákun.
Ọ̀dà kò sí wàhálà, mo ti gbọ́ yín sàwọn tẹ̀ fẹ́ wọn á ṣe fún yín sẹ́yìn. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́. Gbogbo bẹ́ẹ̀ bá ti gbé gbà ó yé mi dáadáa.
Àkọlé múra bàbá.
Wọn láti fi nọ́mbà síta. Ọ̀yá ọ̀yá ọ̀yá, má jà pẹ́. Tó fẹ́ béèrè náà nìyẹn, yín ṣe nǹkan tó le.
090.
090.
46.
46.
77.
77.
87.
87.
42.
42 lẹ́ẹ̀kan sí.
090.
Alanko 090.
46.
46.
77.
77.
87.
87.
42.
42.
Owó mo wó lulẹ̀.
Nọ́mbà ọmọ lánìí.
Tá a bá torí mi tẹsẹ̀ tara mi mo wó.
Ìyá Ṣẹ̀rífà Àyùbá.
Wọ́n bá mo wó.
Ìyá mi ọlọ́yọ̀ọ́.
Mo wó mo wó.
Ẹ̀kú ọ̀rọ̀ ọmọ ọjọ́. Ẹ̀ ní sunkún lórí ọmọ.
Àmín.
Lẹ́yìn àtàwọn alájọ jèrè àwọn ọmọ.
Ọba àdúgbò.
Mo kí aṣíwájú.
Àwọn ní bá
Jìnnà Usman.
Aláǹkó mi.
Aṣíwájú tiwa.
Aláǹkó.
Tó kọjá ewé Adé
Odòọlá. Ẹni táwa gbà fún tá pátápátá. Níkànnì táwa yìí. Ìṣáájú là ń tẹ̀lé.
Ìmáàmù.
Èmi lè rán tòkè tilẹ̀. Ẹsìn kí ni ó fi tiẹ̀ rán?
Èmi ò kẹ́ bẹ́ẹ̀.
Àdúrà wa lọ̀rọ̀ ọjà káyọ̀.
Abẹ́
Aláṣọ ọ̀sọ́. Gbogbo ògbà ni ó pa kálukú lẹ́rìn.
Wàláì. Ọdọọdún lọ́jọ́
Jíbà jíbà lọ́jọ́ òbí. Lọ́jọ́ òbí. Máa dúpẹ́ wájú Ọlọ́run. Tó lórúkọ tiẹ̀ lá máa fi dágbére fún tààrà ilé ọlákún bìbà yẹn ilé ọlákún dáadáa.
Wàláì wàláì.
Wọ́n gbàlejò láti kànnì lọ́nà.
Ọ̀gá àwọn jókòó sí wa ni.
Adúláwọ̀ wọ́n wá sí ilẹ̀ aláwọ̀ funfun. Ilẹ̀ aláwọ̀ funfun náà ti wá lè wọnú méjèèjì ló máa yanjú ẹ̀.
Ọ̀gá
Ẹ̀yìn ìjọ.
Ìyá àsìkò ọmọ anífowóṣe náà bẹ́ẹ̀
Mashallah.
tó fi di ọjọ́ 8. Wọn láti pè nọ́mbà ẹlẹ́ẹ̀kan sí. Ok, ah, ok, ẹ má ti pè nọ́mbà. Wọn rẹ̀ ni ó po gbogbo rẹ̀ papọ̀. Tí ó ṣílẹ̀kùn tó ń tì í.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òun lọlẹ̀ ń tó gbé sókè.
Ọwọ́ agbára.
Ó ní kọ́kọ́rọ́ tó sọ ọ́ sápò.
Òye gamana.
Tó tásìkò tí wọ́n jáde ṣe wá sílẹ̀kùn fún mi. DJ Spider kò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ṣé yìí máa pé ẹ o? Ìwòye ọdún tó ń bọ̀. Gbogbo àyè tó bá wù ẹnu ọ̀la. Tó bá pé wù ẹ́ kó wà lókè òkun. Ẹlẹ́mìí ẹ. Tó bá jẹ́ pé wù ẹ́ pé kó ti wà ní ipò ọlá kan níwòye ọdún tó ń bọ̀. Ní ọjọ́ kẹta oṣù keje ọdún 2027.
Gbogbo ìjọ náà.
Máa rí fún ẹ.
Ó ti ń tọ́ bá Ọwọ́ agbára fẹ́ mú jáde.
La hawla wala quwwata. Nọ́mbà ẹlẹ́ẹ̀kan sí kò jẹ́ àlọ́dákun.
09046778742.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Gbogbo ìjọ aláwọ̀ ẹ bá jẹ́ ká ṣe bá o. Nàkọ́m yóò lápapọ̀ o. Ẹ bá já.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè, bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná.